Kílé aláyọ̀, kílé aláyọ̀, kílé aláyọ̀ má di kíkan.
Ọgbọ́n la fi ń tolé, ìmọ̀ la fi ń gbéyàwó, ìfarabalẹ̀ pẹ̀lú tẹríba ní fáyà tó mọ̀ yáyì. Bá a máa gbé pẹ́ nínú ìrẹ́pọ̀, ó ń bẹ lọ́wọ́ wa. Ìbá máa dùn gan bí tọkọ táyà bá mójúṣe wọn. Mo ṣe wípé ká wá wètò tó máa kọ́ wa bá a ṣe máa tó lé wa. Ìtọ́nisọ́nà àtọ̀rọ̀ àmọ̀ràn tó máa tún lé wa ṣe o.
Kílé aláyọ̀, kílé aláyọ̀, kílé aláyọ̀ má di kíkan.
Yes.
Kílé aláyọ̀, kílé aláyọ̀, kílé aláyọ̀ má di kíkan. Kílé aláyọ̀, kílé aláyọ̀, kílé aláyọ̀ má di kíkan.
Kílé aláyọ̀ ó má di kíkan, kílé aláyọ̀ kó má di tí ó dàrú. Ṣe bí ọkọ lórí ìyàwó ló sọ fún pé òun nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, ló lọ́ọ́ bá obìnrin olóbìnrin níbi tó jókòó sí jẹ́jẹ́jẹ́ ọmọ ọlọ́mọ, ló sọ fún pé, arábìnrin, ó wù mí kí n fi ọ́ ṣaya. Ṣé bí wo obìnrin náà lórí dáadáa, lówó ti dúró ọmọkùnrin, lówó bọ́mọkùnrin ti dúró, bó ti rí rọ̀gbọ̀dọ̀ Dúdú ní àbí pupa níwọ náà sọ pé I do.
ló gbà fún.
Àwọn àáfàá bí ọ́ léèrè ìjọ náà pé ǹjọ́ ò ṣe tán? O ní I do.
Olóòṣe tán.
Pásítọ̀ náà bí ọ́, ǹjọ́ ò ṣe tán? O ní I do. Nígbà òjò, nígbà ẹ̀rùn, ó pe gbogbo àwọn èèyàn, ó pè wọ́n sí jẹ́rìí sí pé mo fi yín ṣe ẹlẹ́rìí, ẹ̀mí lágbájá ọmọ lágbájá, mo ṣetán láti di aya lágbájá ọmọ lágbájá. Nígbà òjò, nígbà ẹ̀rùn, wọ́n máa fi ara mi bu ọlá fún ọ. Yorùbá máa pè, òyìnbó á máa pè ní for better for worse. Kí ló wá dé o tó jẹ́ pé ilé aláyọ̀ tó ń dùn á wàá bù kíkan sí i? Kí ló fà á gan? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tó jẹ́ pé ìgbéyàwó alárinrin tí gbogbo ayé wá síbẹ̀, tí wọ́n máṣọ ẹbí, tí wọ́n máṣọ ará, tí gbogbo àwọn èèyàn dìídì wá síbẹ̀, tí wọ́n pa màálù àìmọye, kéèkì lọ bí rẹ́rẹ́, wọ́n tún fowó gba ọ́ọ̀lù?
tí wọ́n náwó,
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹgbẹ̀lẹ̀mùkú owó lọ sí.
Kí ló dé tó jẹ́ pé ìdílé náà ti wá di tí wọ́n kẹ̀ṣẹ̀ bora wọn, tíyàwó máa ní pé ó tó bẹ́ẹ̀, tọkọ náà máa kẹ̀ṣẹ̀ bò ó? Kí ló dé tó jẹ́ sàárè ló jẹ́ pé ìgbéyàwó parí sí ní pápápá? Kí ló fà á tí àwọn òbí wa ti tẹ́lẹ̀ tó jẹ́ pé ìgbéyàwó wọn a máa pẹ́ títí tí wọ́n fi darúgbó dògbó? Àmọ́ ìgbéyàwó tọ̀tẹ̀ yìí, ó pẹ́ jù oṣù 6. Èmi ti bá wọn rí ìgbéyàwó ọjọ́ 3 tó tú kárí. Wàláhì mo rírí ni, ìjọ 3 péré lọ́kọ bá yarí pé òun ò ṣe mọ́, níyàwó náà ń fẹsẹ̀ múlẹ̀. Ta ló lọ sí àrìnmọ́ra wọn lọ́wọ́? Kí ni tí ń ṣẹlẹ̀ gan? Kí ló fà á tílé aláyọ̀ fi ń di kíkan lásìkò tá a wà yìí? Tó mo kí yín káàbọ̀ sórí ètò tuntun tá a ṣe bẹ̀rẹ̀ lónìí. Àkọlé rẹ̀ a máa jẹ́ kí ilé aláyọ̀ ó máa di kíkan. Èmi nìkan kọ́ mo wá o, èmi bàbá gbàgede ìmọ̀ àti ìyá gbàgede àṣà. Ẹ rí pé méjèèjì lórí gbàgede la wà. Ẹ bá mi ránṣẹ́ sálára, ẹ ké dájèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gún àga, ẹ ké sí gbogbo bàbá tó wà lé, ẹ ké sáwọn ìyá tó wà lé, àwọn ọmọ yín tí wọ́n ti tójú bọ́, ẹ bá ń ké sí wọn kí wọ́n wá kẹ́kọ̀ọ́ lórí ètò tuntun tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Torí pé àwo gbàrà àwò gbòòrò, àwò pé kí ló ń ṣẹlẹ̀ gan-an tó fi jẹ́ pé àwọn obìnrin wá di punching bag lọ́wọ́ ọkùnrin tí wọ́n máa nà wọ́n lálùbọ́mi títí débi pé ẹlòmíì ẹ̀mí ò kàn déédéé bọ́ lára rẹ̀ ni láì rò tẹ́lẹ̀. Èmi nìkan kọ́ mo wà ń bíṣẹ́, èmi àti ìyá gbàgede àṣà.
Yèyé gbàgede àṣà lèmi jẹ́.
Yèyé, gbọ́ bó lọ́hùn ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni mo ní ọlọ́gbọ́n ayé, ẹ máa bọ̀, ẹ wá, ẹ jẹ́ ká jọ bomi ọgbọ́n mu lórí ètò tòní. Gbogbo ẹ̀yin ọ̀mọ̀ràn tó mọ yóò gbé nínú ìkara wọn, ẹ jẹ́ á jọ fìmọ̀ràn kúmọ̀ràn, torí pé ogun alùgbálùgèdè sí ó ti kúrò lógun àdájà, ogun dogun lọ́wọ́ ọba, ogun kí lè dàrú lónìí, ogun kí ọkọ lùyàwó pa lọ́la, ó ti kúrò lógun àdájà. Ń tá máa yànnàná Lórí ètò Kílé Aláyọ̀ má di kíkan nu ẹ, tí a sì máa fi ìrírí òun ọgbọ́n òun ìmọ̀ tí a máa fi jomi toro ọ̀rọ̀ lórí ètò yìí. Ẹ wò ó, ẹ wò ó tán, kẹtún pin fẹ́lòmíì ló máa dáa. Ẹ má dà wò bẹ́ẹ̀ ni. Ẹ fèrò yín ránṣẹ́ lórí Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Yèyé Gbàgede Àṣà lèmi ń jẹ́, Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àtúntì dé lórí ètò Kílé Aláyọ̀ má di kíkan. Níbo la ń lọ?
Àríkẹ́, bí wọ́n bá jẹ́ Àríkẹ́, èmi náà àríyọ̀. Ṣé Yorùbá ní Àríkẹ́ àríyọ̀ báyìí
làárọ̀ ọmọ tuntun.
Bẹ́ẹ̀ ni, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun náà ni àjọ máa tukọ̀ lórí ètò yìí látòní lọ. Lágbára Ọlọ́run, ẹ máa wo ètò yìí ní ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. A pe àkọlé rẹ̀ ní Kílé Aláyọ̀ Kó Má Di Kíkan. Ẹ bá wa polongo ẹ, ẹ bá wa polongo ẹ, ẹ bá wa sọ fún gbogbo aráyé wípé ètò kan, ètò kan, ètò tí ń túnú ilé ṣe, tí ń túnú ẹbí ṣe, tí ń jẹ́ kí ìjà parí láàrin ọkọ. Ó dá mi lójú, ó tún dá mi lójú sẹ́, bọ́kọ àtìyàwó bá papọ̀ wo ètò yìí, bí ìjà kan bá tiẹ̀ wà láàrin wọn tẹ́lẹ̀, ẹ ṣáà máa fi inú bá wa bá ètò yìí lọ. Ẹ rí i pé jà náà ò ní pẹ́ parí, torí gbogbo ohun tí ń fàjánú ilé làwọn ò máa tọwọ́ bọ̀. Tó bá yá, a máa gbé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn wá sórí ètò yìí, àwọn tí wọ́n tà wá bá láyé, tí wọ́n ti wà nínú ìgbéyàwó fún 50 years, 60 years, 70 years. Bí nǹkan kan ló ṣẹlẹ̀ táwọn yẹn fi ń ṣe bẹ́ẹ̀, kí ló wá dé táwa ti tèlé tó jẹ́ pẹ̀lú gbogbo owó tá a ná ṣe wedding, tá a ṣe engagement, tá a lọ registry, pẹ̀lú gbogbo ẹ̀ náà kọ̀ ló já sí?
Bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀.
Ẹ̀yin ẹ ṣáà jókòó tì wá, ẹ máa bá wa wò ètò yìí. Ẹ wàá bẹ̀yìn fún kinní kan ṣẹlẹ́yìn tí ẹ ní àǹfààní láti kọ́kọ́ jẹ́ ẹni àkọ́kọ́ tí ó bá wa wo ètò àkọ́kọ́ yìí, ẹ máa bá wa ṣí ẹ̀ fáwọn tó kù.
Kọ́pin ló dà.
Àwọn ilé tí wọ́n bá ti ń dàrú, ohun tẹ́ wò lónìí, ẹ̀yin ẹ sáà máa bá wa sọ sí ìdílé náà. Ẹ máa jù sórí YouTube wọn, ẹ máa jù sórí WhatsApp wọn, ẹ máa jù sórí Facebook, káwọn èèyàn yẹn máa wò ó. Ẹ rí i pé láìpẹ́ láì jìnnà, àdúrà ni wọ́n máa fi ránṣẹ́ sí yín. Ṣé ká kọ́kọ́ gbọ́ orin díẹ̀ náà? Ó yá, bá wa gbé ayé lóyún sí i, à ń bọ̀, ká gbọ́ nǹkan tí yẹn náà sọ, mo padà bọ̀.
Ọkọ mi, ilé ọkọ ló ń lọ yìí o, wàá bí ọkùnrin.
Ìgbéyàwó, ìgbéyàwó, ojú mi ò tẹ́yìn mọ́ ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ojú mi ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó,
Ìgbéyàwó, ojú mi ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó. Mo kẹ́yìn bàbá wa àtẹ̀yìn màmá wa, mo kẹ́yìn àna wa, alága ìdúró, ẹ ṣé gan, àfáàtò ṣe wá sí àtàwọn tí wọ́n ṣe mọ́dìrú, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ pẹ̀lú ìyàwó, ẹ kú àgbọ́ dìde. Ẹ̀yin tẹ́ wá látòkèrè, ayọ̀ lẹ máa bá lé lọ́jọ́ ìdùnnú wa, a ò ní rógun payín kéke. Èmi ní bàbá ìyàwó fẹ́ni tí ò bá mọ̀ mí, ojú mi ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó,
Ìgbéyàwó, ìgbéyàwó, ojú mi ò tẹ́yìn mọ́ ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó. Ẹ tó mo ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan, mo ní ìwọ ọkùnrin lórí obìnrin jẹ́jẹ́jẹ́ tó dájókòó tó lọ́ọ́ bá pé o nífẹ̀ẹ́ rẹ̀. Kíní kò máa yí àwọn ọmọ ọ̀sìn wípé obìnrin tá à ń fẹ́, èyí àṣà ẹlòmíì, ìdílé míì ló ti wá, ìdílé ọ̀tọ̀ ní ìdílé tó ti wá.
Ẹ̀kọ́ míì ni wọ́n kọ́ lọ́wọ́.
Ẹ̀kọ́ ọ̀tọ̀ ni wọ́n fi tọ́ dàgbà. Ẹlòmíì nínú ilé wọn, ìwọ̀sí táwa ò lè gbà táwa rí sí wọ̀sí, ohun àmójúkúrò ní lọ́dọ̀ tiwọn, ohun àṣà ni, ohun ìṣeré ni lọ́dọ̀ tiwọn.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lóòótọ́ la lè jọ jẹ́ Yorùbá, àmọ́ ìṣesí àtìgbàmọ́ra ìdílé kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun àkọ́kọ́ tó yẹ kí wọ́n kọ́ sọ fún wa rèé níjọ́ ìgbéyàwó. Ìyàwó rẹ tó ń gbé lónìí o, rántí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lòbí tó bí yín, bí n táyé lóyún sọ. Ẹ̀yin àtìyàwó àtọkọ, òbí ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn. Àtìyàwó àtọkọ, ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ láti tọ́ wọn. Àtìyàwó àtọkọ, ẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbàdàgbà. Ìwọ ni kí ìwọ wá wo irú ìyàwó wo gan lẹ fẹ́ fẹ́, irú ìyàwó wo gan, irú kí ni ìyàwó ẹ fẹ́, irú kí ni ò fẹ́, irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀. Ìwọ ìyàwó, ìwọ náà ṣọ́ ọkọ ẹ̀ kẹ́ ẹ̀ tó fẹ́ra ẹ. Pàápàá jùlọ, ọ̀rọ̀ yìí ń bá ẹ̀yin tí ẹ kọ́ tẹ́ ẹ sì wà ní pẹ́ńkọ́tì in tó yẹ kẹ́ ẹ máa ṣọ́ nínú courting tẹ́ ń court rèé.
Nínú relationship tẹ wà.
Nínú relationship, nínú àjọṣepọ̀ tó wà láàrin yín. Kì í ṣe pé kẹ́ ẹ kàn máa bára yín sùn nìkan. Ẹ mọ tó tún dáa, tó tún burú jù nísìn,
Nísìn.
tán bá ti ríra wọn, I do, tí I do bá ti wọ̀, I love you, I love you.
Tó gba tèmi, mo gba tiẹ̀.
Àwọn ọmọbìnrin wọn á dẹ̀ kẹ́rù kò lé àwọn òbí wọn.
Wọ́n á máa wá gbé.
Wọn á lọ tara wọn lọ́pọ̀ fọmọkùnrin yẹn.
Ọkùnrin.
Wọn á ti jọ máa gbé. Ìyẹn á ti yọ gbogbo kò mú òkun. Ìyẹn á ti jẹ jíjẹ, á ti bọ̀ bíbọ̀, á ti jẹ súnsun, kò ní jọ lójúmọ́.
Á ti yọ mùdùnmúdùn. Á ti jẹ bíbọ̀. Kí ló wá fẹ́ jẹ lọ́jọ́ ìgbéyàwó?
Lọ́jọ́ Láyé àtijọ́, láyé àtijọ́, àwọn bàbá, àwọn ìyá wa máa fi ìbálé wọn á máa fi yangàn ní láàrin ẹbí.
Kò sì sínú àṣà Yorùbá bẹ́ẹ̀. Wọ́n máa fi
Ló ṣe jẹ́ pàṣà Yorùbá kò ṣeé yọ kúrò nínú gbogbo nǹkan.
Ẹ jẹ́ kí n wọlé lápá àbẹ̀wọ̀n ṣe rí díẹ̀ lọ́wọ́ ọmọ tí ó yọ ọmọ burúkú, púpọ̀ lọ́wọ́ àwọn òbí tó bí i. Nígbà tí ọmọ bá ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, nígbà tí ọmọ bá ti ń dàgbà dé ìpele kan, ló yẹ kí àwa òbí ká ti máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, bó wá ni àwọn bọ̀dà ń kọ́?" Àwọn ká ti máa bèèrè lọ́wọ́ àwọn ọmọ wa obìnrin bẹ́ẹ̀. Tó bá ti wá mú wálé tí wọ́n ẹ mọ̀ pé ní ayé àtijọ́, òkò ni wọ́n máa ń sọ sí orí páànù. Kò lè wọlé nísàn nígbà tí wọn bí ìyànda láti gbọ́kùnrin wálé láyé àtijọ́. Àmọ́ ojú ti là láyé ìsìn, wọ́n máa ń mú wọn wálé.
Ojú ti rà. Àṣegùn á lójú ti rà.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n bá ti mú wọn wálé ló yẹ kí ìdánilẹ́kọ̀ọ́ òun ó ti máa wà. Ẹlòmíì ò bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, kò bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó rí. Ẹni tí ò sọ sex education fún ọmọ obìnrin, báwo ló ṣe fẹ́ sọ ọ̀rọ̀ ìgbésẹ̀ tó kàn fún ọmọ sisi? Òun ni mo ṣe sọ pé púpọ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, díẹ̀ púpọ̀ lọ́wọ́ òbí tó bí wọn, díẹ̀ ní lọ́wọ́ ọmọ, púpọ̀ ń bẹ lọ́wọ́ òbí. Ọkọ ọmọ tó kẹ́rù kúrò nílé, ṣé kò ní Lọ sọ́dọ̀ ọkùnrin, yóò sọ ibi tí ń lọ fún ìyá rẹ̀.
Lọ sọ́dọ̀ ọkùnrin. Ìyẹn òbí tó bá ráyè tọmọ.
Bẹ́ẹ̀ ni, òbí tó bá ráyè tọmọ, torí wọn ó ti mọ̀ pé lágbájá ní fẹ́. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn a sì máa lẹ́yìn, yóò lẹ́yìn o, nítorí pé yóò lẹ́yìn bí òkú ìyá lọ ni.
Ìmí àfún Ìmí àfún wọn lóyún tán, lóun kọ́ lòun ní.
Á lóun kọ́ lòun ní, lọ́mọbìnrin tó ti ń gbé lákàtà ẹ̀ tipẹ́tipẹ́.
Ìdí nìyẹn tí ò fi sí respect inú wedding.
Bẹ́ẹ̀ ni, ìmí
Torí pé ó ti lọ fi rẹ̀ bẹ ọkùnrin síwájú kó tó di pé wọ́n ti ẹ̀ fẹ́ wọn fúnra wọn.
Ó ti kó lọ. Bẹ́ẹ̀ ni.
Ìmí gan ti lóyún, ó ti fẹ́ẹ̀ tó bí lọ́fẹ̀ẹ́ kó tó di pé àwọn òbí mọ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní ẹ ṣáàjà ṣe wúrúwúrú.
Wọ́n wá ṣe wúrúwúrú tó di àṣà.
Àwọn ìdáná.
Ọkùnrin yẹn kò wá ní jọ́ lójú gbà tó bá ìmí ìgò tí ẹ̀ ń ṣègbéyàwó rárá.
Àwọn ànágọ́ ò tiẹ̀ ń jọrú ọkùnrin bẹ́ẹ̀ lójú. Á ní kí ni ọmọ tó ti ń gbé lé mi láti ibi Ọmọ tẹ́ fi bẹ̀ ọmọ tó Ọmọ tẹ́ fi bẹ̀ mí.
Ọmọ tẹ́ fi bẹ̀ mí. Èmi ti fo tí ara mi gbọ́ rí. Tọkùnrin sọ fóbìnrin pé ṣe bí mo ràn yín lọ́wọ́ ni, ṣé mo sọ fún yín pé mo fẹ́ fọ́mọ yín ni, ṣé bẹ́ẹ̀ fi bẹ̀ mí ni?
Ebi ńgbà tẹ́ ẹ̀ lè tọ́ ọmọ tẹ́ ẹ̀ lè fún lóúnjẹ mọ́ ló kó wá lè mi. Èmi náà ti gbọ́ rẹ̀.
Tó èyí tá à ń gbìyànjú láti sọ ni pé wàhálà àkọ́kọ́ gbàrà Ibi tó ti bẹ̀rẹ̀ níbi pé àyànkọ àyànkọ, àfàyà àfàyà, ibẹ̀ ni wàhálà àkọ́kọ́ ti bẹ̀rẹ̀.
Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Nígbà tẹ́ ẹ ríra yín, tẹ́ ẹ múra yín, kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé next? Láyé àtijọ́, láyé àwọn bàbá wa, tọmọ bá ti sọ lágbájá ni mo fẹ́ fẹ́ tàmẹ̀dù, ọ̀dà n táwọn bàbá wo ṣe ni pé wọ́n ó lọ, àwọn ẹbí ọkọ ó lọ sí ìdílé ìyàwó yẹn, wọ́n lọ wádìí àrùn wo ní ṣe wọ́n bẹ̀, irú ìgbésí ayé wo náà ń gbé ń bẹ̀. Ìdílé míì wà tó jẹ́ pé má wọ ọbẹ̀ ni.
Bàbá Bó tiẹ̀ tó tó yẹn, ní ayé àtijọ́ wọ́n máa ń ní alárinà. Kì í ṣe pé ẹ ṣàdédé wá fi ọmọ mi o. Ẹnìkan ní ó dúró gẹ́gẹ́ bí alárinà tí yóò ti máa ṣe alárinà láàrin ẹbí ọkọ àti ẹbí ìyàwó. Alárinà yìí gangan la máa rán sí àwọn obìnrin, àwọn òbí ọmọbìnrin tá a fẹ́ fẹ́ o.
Pé àfẹ́fọ́mọ yín o.
Pé a rí ọmọ kan lọ́dẹ̀dẹ̀ aláwìyé, Mo sì fẹ́ kí ọmọ lágbájá ó fi ṣaya ohun ọmọ lágbájá. Èmi ní màá wá ṣe bí agbẹnusọ. Ní ayé àtijọ́ lọ̀rọ̀ àwọn alága àdúrà, alága àjókòó ti ń wáyé o. Àkànṣàkíyèsí ẹ̀ ni o. Ẹnìkan ni ó wà láàárín wọn bí intermediary àbí kó lè bó ṣe pé èmi ò gbé ìbò, ẹ má bínú. Ẹ̀hẹ́n, ni ó wà láàárín wọn gẹ́gẹ́ bí alárinà, yóò máa gbẹnu ti ìdílé ọkọ, yóò máa sọ fún ìdílé tìyàwó, yóò máa gbẹnu ìdílé ìyàwó fún àjọ sọ fún ìdílé ọkọ ká ọmọ yín hun ọmọ lágbájá, ó sì fẹ́ fi ṣaya. Kó tó di wípé nígbà tí ọ̀rọ̀ eléyìí bá ti wá wọ̀, tí wọ́n ti rí pé ọmọ lágbájá, ìdílé wo ni, ilé ebo ni, ìlú bo ni, ibẹ̀ làwọn òbí ó ti wá dìde, àwọn òbí ìyàwó wọ́n wá lọ tọpinpin.
Wọ́n wá ṣe lọ gbá research.
Bẹ́ẹ̀ ni.
Lórí ta lọmọ àwọn fẹ́ fẹ́.
Lórí pé ẹbí wo ni, ṣé àìsàn ti ṣe wọ́n lé wọn rí, ṣé wọ́n ya wèrè níran wọn. A ṣe ìgbéyàwó kan láìpẹ́ yìí, bàbá gbàgede, èmi ni mo ṣiṣẹ́ alága àdúrà, alága àjókòó ńbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bàbá ìyàwó yìí ń sọ lọ́jọ́ wedding pé òun ti rán èèyàn lọ sí ìlú àwọn arákùnrin tí ọmọ òun fẹ́ lé nìyí? Òun rán èèyàn lọ débi pé ní àjọ cooperative tí bàbá ìyàwó ń ṣe, bóyá ó jẹ gbèsè ńbẹ̀. Bàbá ìyàwó ò sì mọ nǹkan kan, wọ́n ní kò jẹ gbèsè, pé ó tiẹ̀ ó kórìíra gbèsè. Ṣe mọ̀ pé ẹni tó bá jẹ gbèsè tí ò san, àpẹẹrẹ ni nílẹ̀ Yorùbá.
Ó dàbí ẹni jẹ panla tí ò ta
tí ò ta yín, tó bá jẹ gbèsè kò ní sanwó, irú wo ò ṣe fọmọ fún. Ẹ̀yìn ẹ̀ worú ní tí bàbá ìyàwó òun tó mú jáde. Ó ní òun rán yàn, òun gbéyàn dìde lọ sí ìlú bàbá tí ọmọ òun, ilé tọmọ òun lọ, òun rán yàn lọ sí ìlú wọn. Wọ́n wádìí ẹ̀ títí dórí cooperative tí ń ṣe pé ṣé ó jẹ gbèsè. Tó bá ti jó ń gbèsè ni, irú wọn ò ní lè tọ́jú ọmọ, torí ẹ̀kọ́ kan máa jẹ gbèsè kiri ni wọ́n fi kó àwọn ọmọ wọn. Irú àwọn ìwádìí wo làwọn máa ṣe tó àwọn ọmọ wa bá mọ́kọ wá?
Ìwádìí.
Èmi ò rò Èmi ò tiẹ̀ rò pá ń ṣe ìwádìí.
Ẹgbẹ́ ọmọ tó bá tiẹ̀ mọ́kọ wá. Oyún lọmọ mi ò fi mọ́kọ wálé láyé èsì.
Wá.
Ṣé ẹ rí ibi tí wàhálà àkọ́kọ́ wà gbàrà, ó ní n tá à ń pè ní courtship nínú ìgbéyàwó. Ọmọ yan ọkọ, ọkọ yan ìyàwó, ibẹ̀ ni wàhálà àkọ́kọ́ ti wà. A ti gbé àṣà Yorùbá tì, a ti gbé tì pátápátá.
Ọ̀làjú ni.
Ọ̀làjú yẹn ti wá jẹ́ kí nǹkan bàjẹ́ débi pé tó bá ti lè ríra wọn báyìí, yèyé àṣà.
Mo jẹ́.
Jẹ́jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn mi ò bù mí tó bá gbọ́ o, wọ́n á ní mi ò lajú. Jẹ́jẹ́ mọ̀ pé ibi tóbìnrin míì worst dé, níjọ́ tọkùnrin rí tó dẹnu kọ́ náà ló sì bá sùn.
Ayé ọ̀làjú tá à ń wí náà nù.
Nígbà tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀, kò lè sí respect fún obìnrin yẹn mọ́ láíláí.
Sí láéláé, kò lè sí.
Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀, á rí obìnrin yẹn bí ẹni pé nǹkan ò léwọ́, bí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́.
Á rí as a cheap thing.
Á ní pé á máa rò lẹ́mìí ara ẹ̀ pé oníṣìnà ni. Ìgbà àkọ́kọ́ tó yẹnu kọ́, ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ ríra, ó sì gbà, ó sì bá sùnjọ́ yẹn náà.
Náà ló gbà.
Tó bá wá láwọn ń fẹ́ra wọn, kò lè, ìfẹ́ náà ò lè ṣe fẹ́ dán bíi tàtijọ́.
Kò lè jìnnà. Kò lè jìnnà.
Ókè, ẹ ti wá fẹ́ra yín, ẹ ti délé. Ládùúrú gbogbo owó tí gbogbo ẹbí ná, bàbá ìyàwó náwó, ìyá ìyàwó náwó, wọ́n máa ṣọ ẹbí, gbogbo ẹbí náà náwó, wọ́n wá délé. Kí ló fà á tó jẹ́ pé pápápá àti ìdórí ẹ burú, máa lọ léyìn, ẹ̀mí náà ṣe mọ́, ìmíì kì í last ju oṣù 2 lọ?
Àti rọ́ lọ́jọ́ 3 o.
Alẹ́ mi ti rọ́ lọ́jọ́ 3 rí.
Àti rọ́ lọ́sẹ̀ kan.
Èmi ti ọlọ́jọ́ 3.
Bàbá gbàgede, ṣé kí n parọ́ fún yín?
Èmi ti rí rí.
Gẹ́gẹ́ bí alága àdúrà, alága ìjókòó, èmi ti rí ọlọ́jọ́ kan. Ìbẹ́ ìrọ́ lọ́jọ́ 3. Àwa ti ṣe engagement ní àárọ̀ tí wọ́n ṣe reception lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Nígbà tí débi tí ọkọ ìyàwó sùn ní hòtẹ́ẹ̀lì tí torí travelling ní iṣẹ́ yẹn, hòtẹ́ẹ̀lì tí ọkọ ìyàwó sùn tí gbogbo wa náà sùn, alẹ́ ọjọ́ yẹn ni ìyàwó sọ pé, "No, I can't cope with this marriage."
Wọ́n sì dàrú.
Ní hòtẹ́ẹ̀lì tí wọ́n fi gbogbo wa sí.
Ṣé wọ́n force ẹ̀ ni?
Mo wá kúnlẹ̀ lórí nínú yàrá ibi tí ọkọ ìyàwó àti ìyàwó wà, òun ló gbé yàrá ibi tó fi àwọn alága sí. Mo wá kúnlẹ̀, omijé wá ń bọ́ lójú mi, mo wá ń gbàdúrà pé wọ́n lọ́hùn, wọ́n ọmọ ìyá ọlọ́run mà ní baṣẹ́ owó ẹ̀ jẹ́ o. Kí ni kí n sọ fáwọn aráalé pé mo gbaṣẹ́ kan o, mo sì rí owó nínú iṣẹ́ yìí, pé ìyàwó tá a so pọ̀ ní àárọ̀, nígbà tó fi dalẹ́ tá a máa sùn ká tó máa bọ̀ lé, ìyàwó ti túká. Kí ni mo fẹ́ sọ? Àbẹ ọmọkùnrin yìí, ọmọbìnrin yìí, obìnrin ló ti ẹ sọ pé òun ò ṣe mọ́. Wọ́n sì ná owó, ọmọbìnrin náà ní owó. Ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ ni wípé àwa obìnrin, ẹ jẹ́ kó rí wa ó pé, ẹ jẹ́ ká mọ ohun tá a fẹ́ tá a bá lówó lọ́wọ́. Gàrú wa, ẹ jẹ́ ó lọlẹ̀, ẹ jẹ́ kó lọlẹ̀.
Láyé àtijọ́, kò sí tó ń jẹ́ pin lọ́gbọgba nínú ìgbéyàwó. Kò sí bí obìnrin ṣe lè lówó tó, wọ́n máa ń submit ara wọn fún ọkọ wọn ni. Obìnrin míì máa ń dágbé gbogbo bùkátà nulẹ̀ láyé àtijọ́, ẹnìkan kan ò sì ní mọ̀. Ṣùgbọ́n àwọn àtàyè sìn, tá a bá ní ṣéǹjì díẹ̀ lọ báyìí, àgà padà.
Ó di kọ́kọ́ má lè control ẹ̀ mọ́.
Aláwìyé, go and sit down ni. Ó di kí ọkùnrin yẹn má lè control ẹ̀ mọ́. Kí n bàbá gbàgede ìmọ̀ fẹ́ sọ fún ìyá gbàgede ìmọ̀ nígbà tí àgbàgede ìmọ̀ náà ń control mílíọ̀nù, tí mo wọ àkáǹtì mi, tí mo rí bí àwọn dọ́là ṣe fẹ́ yín, kí lọkọ fẹ́ sọ? Láyé àtijọ́, irú eléyìí ò mà kì í ṣẹlẹ̀. Ìyàwó kò sí bó ṣe fẹ́ lówó tó tàbí lọ́lá tó. Ṣáà gbàgbé ìtàn Simbi Abiola àti MKO Abiola.
MK Abiola, bẹ́ẹ̀ ni.
Màmá yìí sì submit, ó jọ̀wọ́ ara ẹ̀ pátápátá fún ọkọ ẹ̀.
Abiola nílé wọn lòun ti jẹyin rí láyé.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kò rí ẹyin rí o, kò jẹ́ rí ni ó rí ẹyin o, ṣùgbọ́n kò sówó tí èèrà jẹ.
Ha, n tá à ń gbìyànjú láti sọ ni pé a fẹ́ bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ láti root, láti grassroot.
Bẹ́ẹ̀.
Kí ló fà á? Point àkọ́kọ́ tá a kọ́ mú ò ní pé mistake máa ń wáyé láti ibi pé à ń court, láti ibi courtship, láti ibi ayanọkọ àbáyànyàwó. A ti gbé system táwọn bàbá wa ń lò látijọ́, ọ̀nà yẹn a ti gbàgbé ẹ̀.
Àti gbé wá.
Bẹ́ẹ̀ bá dẹ̀ wò ó, ọ̀nà yẹn lọ́nà tó dáa jù. Ìdí rèé o, tí wọ́n bá fọmọ fọ́kọ látijọ́, wọ́n á mú áńkáṣífì, aṣọ ìlejú, aṣọ ìnujú, wọ́n á fún, wọ́n á fi sínú ẹrù ìyàwó.
Láyé àtijọ́. Ìnùjú ìnùjú funfun. Ó lè má jẹ́ ọ̀pá méjì lọ.
Kí náà fẹ́ ṣe nígbà náà? Èmi rántí kan, àǹtí mi yẹn, ọmọ tọ́mọ ẹ̀ bí, ọmọ tí yẹn bí ti bímọ ní ọkọ, ṣùgbọ́n jọ ìgbéyàwó ẹ̀, ìjọ ìmọ̀rírí lákọ̀ọ́kọ́ lábúlé wa, odó yan, mo wà nú ẹni báwọn ru odó láwọn ọmọdé.
Bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan pátápátá làwọn ìyá ìyàwó máa rà.
Kódà mo ṣubú lẹ́ẹ̀mejì torí odó yẹn tóbi jù mí lọ. Odó lásán àrùn báyìí ni.
Ẹ̀yin lẹ bá wọn rẹrù ìyàwó, ẹ̀yin lọ́mọ ìyàwó.
Àbútẹ̀ láǹtí mi yẹn lọ. Now, wọ́n fi akáṣífù yẹn fọkọ̀. Mo kàn déédéé gbọ́ lójijì ní níbi bí aago 10 alẹ́ ní ariwo sọ nílùú sọ lẹ́yìn pé gbogbo wa jókòó, èmi ò kí lọmọdé mọ̀.
Ṣé wọ́n ń ṣe patí alẹ́ lẹ́bẹ̀rẹ̀?
Ariwo yẹn sọ, kí ni nǹkan tá a rí ni pé ọkọ ìyàwó jáde, ó sì mú akáṣífù yẹn jáde.
Kí ló ṣẹlẹ̀? Tí ẹ̀jẹ̀ ti gbọ̀n.
Ẹ̀jẹ̀ tí wọ́n fi gbà balẹ̀ ìyàwó yẹn ni wọ́n máa fi akáṣífù yẹn nù, ni wọ́n á fi hàn gbogbo ayé pé èmi ni mo jábàálẹ̀ ìyàwó mi, mo bá ń lé o.
Tí wọ́n fi gbà balẹ̀. Bẹ́ẹ̀ ni. Nínú ẹrù ìyàwó wọn máa ń dì mọ́.
Iyì àtàpọ̀nlé ò wá wà fóbìnrin yẹn láéláé.
Títí ayérayé.
Kò sábàálẹ̀ mọ́ o. Kódà nísìnyí tó burú dé, bóbìnrin kan bá sì níbàálẹ̀ lára,
Wọ́n á ní kó lọ jà dànù.
kò ní fẹ́ lè sọ láàrin àwọn ẹgbẹ́ ẹ̀, torí ó máa feel inferior láàrin àwọn obìnrin yẹn pé àwọn yẹn á máa sọ pé irú, kódà wọ́n á máa ya tiẹ̀ sọ́tọ̀ ni pé kò ríran.
Bẹ́ẹ̀ ni. Kí ló ń jẹ́ balẹ̀? Wọ́n á ní kò lajú. Wọ́n á ní kò dá mọ̀.
Láti bẹ̀ ní failure ìyàwó ti ń wá. Nígbà tó jẹ́ pé kó o tó rọ́kọ tó o fẹ́, pápápá àwọn náà ti kó lọ bá o, ti fi rẹ̀ fún lọ́fẹ̀ẹ́, òun náà wá ń lù ẹ́ nílùú ọ̀fẹ́, ò ní jọ lójú. Ibẹ̀ ni àkọ́kọ́ ṣubú ti wá o fún ìgbéyàwó tá à ń ṣe ń sìn.
Bẹ́ẹ̀ Ìpìlẹ̀ ló ti wà.
Ibẹ̀ ló ti wá o, níbi àyàn ọkọ, àyàn ìyàwó, àyànra wa lọ́rẹ̀ẹ́.
Àyàn ọ̀rẹ́.
Pápápá ìyàwó ti kẹ́rù, àfi bíi tí ò rí lé gbé.
Ìyàwó ti délé.
Ó ti délé ọkọ yẹn, ó ti délé ọkùnrin yẹn. Ẹ ti ń bára yín sùn, ẹ ti jọ ń láṣepọ̀ láì tí ì ṣe pẹ́nikẹ́ni so yín pọ̀. Àwọn ọ̀yọ́ ọkọ bọ́ǹfìtà náà, àwọn náà àgbà sọ́wọ́ àtìyá ìyàwó mílò.
Wọn ní ìyẹn tí Ìyẹn tí ọkọ bá sì ń gbé lọ́dọ̀ àwọn ìyá ẹ̀ nù, ṣe mọ̀ pé ọ̀pọ̀ ọmọkùnrin ó ti ń dágbé.
In most cases, in most cases, ọkùnrin ti ń dágbé. Ṣùgbọ́n bí ìyá ọkọ lọ ọbẹ̀ ṣe borí tó ti ṣègbéyàwó fọmọ ni tó fi ń wo obìnrin inú ilé, kódà tó máa bí ọkọ ẹ̀kọ́, ọkọ ẹ̀kọ́, ṣé ó ti ṣègbéyàwó fún un?
Ọkùnrin ti ń dágbé. Tí ò fi sọ̀rọ̀. Tí wọ́n bá ti jàjàrà bọ́ǹfìtà fún ìyá mi, kó máa
Ó ní wọ́n ṣe pé wọ́n nílò ọkọ bọ́ǹfìtà, bàbá ìyàwó mílò.
bọ́ mílò kò ní lẹ́nu ọ̀rọ̀. Ṣẹ́rí eléyìí wọ́pọ̀ láàrin àwọn ọmọ school.
So àwọn nǹkan tí ò ń jẹ́ kígbéyàwó last mọ́ nǹkan, that is the first point.
Ìpìlẹ̀.
Ìpìlẹ̀. Tí ìpìlẹ̀ bá ti wọ́, ìgbéyàwó yẹn ò lè ní, kò lè lésoore. Irú ìgbéyàwó bẹ́ẹ̀ kò lè ní ìtàkùn tí ó so mọ́lẹ̀.
Kò lè lọ́jọ́ iwájú rere ni, kò tiẹ̀ lè ní.
Ìtàkùn yẹn ò ní so mọ́lẹ̀. Ẹ̀gbọ́n tó pè ní wedding, N tá a jópọ̀ ni wọ́n ń pè ní wedding. Á jọ ọkùnrin papọ̀ mọ́bìnrin. Ìgbéyàwó tó dáa jù, tó lárinrin jù, ó ní ìgbéyàwó tó jẹ́ pé kódà wọn ò rówó ṣe púpọ̀, ṣùgbọ́n níjọ́ alẹ́ ẹjọ́ ìgbéyàwó ní ọkọ ìyàwó gbà balẹ̀ ọkọ pẹ̀lú gbà balẹ̀ ìyàwó.
Ló bàbá, bẹ́ẹ̀ ni.
Ìgbéyàwó tóbìnrin lè lẹ́nu ọ̀rọ̀ jù lé lórí nìyí.
Àmọ́ ká tẹ̀ wá sọ pé ayé ọ̀làjú náà ta.
Káti ẹ̀ wá sọ páyé ọ̀làjú tó ti wá dé, tírú ẹ̀ náà wá ń ṣẹlẹ̀, tó di pé kò sí ìbálé mọ́, tó di pé kinní mọ́.
Kò sí
Báwo ni wo obìnrin ṣe gbéra ẹ lọ́dọ̀ ọkùnrin? Yorùbá ní bá a bá ṣe pé gbá wa ni wọ́n ṣe bá wa pè é. Ẹni bá pé bẹ́ẹ̀ lè kára wọn ò bá fi kólẹ̀. Báwo ni wo obìnrin ṣe gbéra ẹ lọ́dọ̀ ọkùnrin? Presentation matter most lòyìnbó sọ o, and first impression is always indelible. Bẹ́ẹ̀ bí obìnrin bọ́kùnrin bá ṣe rìn pàdé yín, bọ́bẹ̀ bá ṣe ṣe sọ́kùnrin lọ́kùnrin ó ṣe kíláàsì yín. Ìwọ tó da ọkùnrin láàmú gidi, tó dà láàmú kó o tó ṣe yes fún, kódà tó fẹ́ẹ̀ bẹ Ọlọ́run gan sí ẹ kó o tó ṣe yes fún, respect àkọ́kọ́ kan wà fún. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó yá kò yá, èmi mọ àǹtí kan gbà táwa ní táwa ń gbélé kan, à ń gbé abúlé ọ̀tún gbà náà, a wà ní secondary school. Àǹtí yìí, ah, Ọlọ́run túbọ̀ bá mi ṣe dáadáa fáǹtí yìí. Ọmọ olówó kan ló yẹ kó fẹ́, kọmíṣánná ni bàbá ọmọkùnrin tó yẹ kó fẹ́ yẹn. Bàbá ẹ̀ ní kọmíṣánná gbà náà lógùn State.
Olóṣèlú ni.
Olóṣèlú ni, ṣùgbọ́n ó jẹ́ ẹni tó kàwé gan-an. Tí n bá dárúkọ bàbá yẹn, gbogbo ayé ni ó mọ̀. Ẹni wá ń date ọmọ kọmíṣánná.
Kò sì ní nǹkan kan.
Tó ti jẹ́ òun wá láti ìdílé ológun mọ̀ṣọ́gù. Ṣé àwọn kóbìnrin yẹn káláyè sè Obìnrin yẹn á ti fi rẹ̀ fún un.
Garu ẹ máa pọ̀.
Ọmọkùnrin yìí sọ fún àǹtí yìí wípé tó bá ti jẹ́ kóun bẹ́ ẹ sùn, òun ò ní fẹ́ o. Àǹtí yìí ló tẹ̀hún lọ́rùn.
Má fẹ́ mi.
Bó o bá ti ní ṣe sùúrù dálẹ́ ẹjọ́ ìgbéyàwó wa, mo fọlọ́run búra tó tú wọn káre o.
Má wulẹ̀ ṣe.
Kì í ṣe wọ́n sọ fún mi, mo mọ àǹtí yẹn délédélé ni. Àwọn àǹtí tiwa tó tàwa dàgbà ni. Mo wá máa ń béèrè ńgbà mi pa bọ̀dà lágbájá kan, wọ́n ní kò serious, má dá lóhùn. Later lẹ́nìkan wá sọ fún mi pé ó bá ti jùlẹ̀, ó ní dandan àfi kóun bá sùn. Arábìnrin dẹ̀ lóhùn ò ṣetán láti tara òun lọ́pọ̀. Wọ́n tọ́, ó tún wá tú rẹ̀ ẹ̀ tọ́.
Ó gbẹ̀kọ́ ni, ó sì farabalẹ̀ fún àṣà.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọkùnrin, ṣùgbọ́n ó ní pé tó bá ti lè ṣe sùúrù dálẹ́ ẹjọ́ ìgbéyàwó, òun yọ̀ǹda ẹ̀.
Kó máa bá tiẹ̀ lọ.
Mo wà níbi ìgbéyàwó àǹtí yẹn tí Ẹni tẹ́ni yẹn wá padà fẹ́, táǹtí yẹn padà fẹ́, ó wá ròyìn àǹtí yẹn pé bí bóun ṣe ń ṣègbéyàwó yìí o, òun ò rí pátá ìyàwó òun rí.
Ṣé rí ọmọbìnrin míì? Ṣẹ̀rí ṣẹ̀rí.
Àǹtí yẹn ó decide lẹ́mìí ara ẹ̀ pé òun ò ní jẹ́ kẹ́nikẹ́ni rí pátákó títí dalẹ́ ẹjọ́ ìgbéyàwó. Ó dẹ̀ dúró lórí ẹ̀. Ìyẹn ò tiẹ̀ wá ṣe kókó o. À ń rí lára àwọn obìnrin náà tó ń ṣe sùúrù, tó jẹ́ pé páńpẹ́ ni náà ni wọ́n padà kú sí lọ́wọ́.
Wọ́n máa padà kú sí.
Ìyẹn ní apá kejì tóbìnrin láti sọ fóbìnrin. Kí ló fà á tó jẹ́ pé ńgbà míì tóbìnrin náà bá wá ṣe sùúrù tí wọ́n ṣègbéyàwó fún tó bá ń lé, ọkùnrin tó sì máa ń ya wèrè gbájágí? In tó fà á, á tó mú sọ lápá kejì. Mò ń bọ̀, bá ń gbé sí i.
Ìjà lókè lọ.
Mi ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Yá ibùnà tí ìwọ ọmọ mi, yá ibùnà tí ìwọ ẹ̀yìn jú mi, mo ní ìbéèrè kékeré kan tí mo fẹ́ bi ẹ́. Ronú jinlẹ̀ dáadáa kó tó fèsì fún mi, torí mi ò ra fọwọ́pọ̀nà kan tí mo wọ́ dúró. Ilé ọkọ tó ń lọ yìí, ǹjẹ́ o ti ṣe tán? Torí pé láti òní ló ti dìyàwó ẹnìkan. A kì í gbénu omi ká tún máa kígbe òtútù mọ́ o. Rò dáadáa, jọ̀wọ́ má dojú tì mí. Torá búgọ́dúnlẹ̀ alálì ìlàlà àtọ̀lá. Má kọ́kọ́ jọlọ jolojolo, má kọ́kọ́ ẹ̀wọ̀n jiyàn nílé, má ṣe jágbe mọ́kọ rẹ̀ ṣe tù bínú bí. Bẹ́tí ń jọmọ́ tí mo bá sọnù ẹ̀ dákun ẹ̀ rí mi yé. Toró ojú mi ò tọrọ mọ́ ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó. Ojú mi ò tẹ́yìn mọ́
Tiwa làáfòbìnrin sùúrù dọ́wọ́ ẹ. Rántí pé wà á tìyàwó rẹ̀ nìkan kọ́ ló bí yín. Kò sì rọrùn kí wẹ̀yìn méjèèjì ò jọra dọ́gbadọ́gba. Àdúrà òwúrọ̀ pẹ̀lú tálẹ̀ jẹ́ kó mọ́yìn lára. Torí ẹni bọ́ lọ́wọ́n ọba tí ò ní jogún oko. Ẹ̀kọ́ bá ṣe ń bóbìnrin gbélé ń bẹ nínú Kùránì o. Súnmọ́ àwọn àfà tí wọ́n mọ̀ túmọ̀ kò sì kọ́yàwó ẹ̀. Má sọ̀yàwó ẹ̀ dàpọ̀ ẹ̀ṣẹ̀ má bá a yan di rárá. Kò ní pẹ́ kò sì ní jìnnà máa wá báyìí kò mọ̀ ọ́. Toró ojú mi ò tẹ́yìn mọ́ o, ẹ dákun ẹ ṣe jẹ́jẹ́ ìgbéyàwó.
Abẹ ayé lóyún òkú ní kú kékeré.
Ayé ayé náà ni.
Ìtafẹ́sọ ayé lóyún ti parí ọ̀rọ̀ nínú orin tá a gbọ́ tán yìí. Arákùnrin tó fẹ́yàwó ó di kinní kan sẹ́mi pé ìwà àtìyàwó ẹ òbí kọ̀ọ̀kan ló bí yín. Ìwà ẹ̀yin méjèèjì kò lè dọ́gba láéláé. Ó ń láyé lóyún sọ yẹn pé kó o rántí pé ìwà àtìyàwó rẹ òbí kọ̀ọ̀kan ló bí yín, kò sì lè rọrùn kí ìwà ẹ̀yin méjèèjì yóò jọra dọ́gbadọ́gba.
Àti pé bọ́n bá bíyàn níbejì náà, ìwà wọn á yàtọ̀.
I'm telling you, tọ́jọ́ wá láti inú àpò òbí kan náà o.
Ìwà wọn ò lè papọ̀. Bẹ́ẹ̀ni, ìwà wọn ò lè papọ̀.
Ìwà wọn ò lè dọ́gba. Ibi tí wọ́n wo obìnrin yẹn kù dé, ibẹ̀ ni wọ́n ti fẹ́ ẹ̀.
Ǹjẹ́ aláwọ̀ kù ni?
Wíwo wèrè kọ́ ni mo sọ o. Ibi tó bí ẹ̀ lè tọ́ dé, ibẹ̀ ni wọ́n fi fọkọ dé yẹn. Ọkọ ni ó wàá padà tún máa bá wọn tọ̀ lọ. Ìwọ ló máa tọ́ sí level tí wọ́n like. Ìwọ ló máa túṣì ìyàwó ẹ sí system tí wọ́n fẹ́.
Pẹ̀lú ìfẹ́ ni o.
Torí system ọ̀tọ̀ ló ń gbé bọ̀ láti ibi tó ti ń bọ̀. Ẹlòmíì, ilé tó ti ń bọ̀, ilé ọ̀bùn ni. Ìtẹ̀yìn kàkọ́gùn àwọn ò kàkún lọ́dọ̀.
Wọ́n fi ń ṣayọ̀ nílé wọn ni. Ṣé mọ̀ pé àṣà ilé wà? Àṣà wa nínú ilé wa ni pé àwa kì í bomi ìfọwọ́ fún yàn. Torí ìdílé ọba la ti wá. Àìbomi ìfọwọ́ fún yàn. Tó bá ti fẹ́ jẹun, wàá lọ rè fọwọ́ ẹ̀.
Ìyá àṣà ó bá ṣe lálejò nísìn.
nínú Mi ní bomi ìfọwọ́ fún yín. Máa fi ibi tá a ti ń fọwọ́ hàn yín.
Pé kí n lọ fọwọ́ Ṣé máa mọ̀ pé ọdún ní tún lọ fọwọ́.
Ẹ máa lọ fọwọ́ bẹ̀. Tẹ bá tún ti jẹun tán, màá tún ní kẹ́ ẹ dìde lọ fọwọ́ bẹ̀. Ṣé mo pátá lè tiwa nìyẹn?
Ọkọ òbínú.
Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ ọmọ nírú ilé bẹ́ẹ̀, tó wá délé tó wá gbóúnjẹ kalẹ̀, tẹ wá ní omi ìfọwọ́dà lọ́dà, ọ̀gbẹ́ni dìde kó lọ fọwọ́, yóò dìjà o. Ṣùgbọ́n ẹ wá ní jẹ́ kó dìjà, ẹ ti jọ ṣàlàyé fúnra yín. Ṣe rí ibi Nínú ilé tiwa ń bí àwọn ìbomi fọwọ́, ṣùgbọ́n ó ti dénú ilé tèmi, ó máa bomi ìfọwọ́ fún mi.
láti ilẹ̀.
A lè correct ara wa pẹ̀lú ìfẹ́ tí ó sì ní níjà nú.
Ṣe point number one ẹ tún ti gbọ́ báyìí, torí pé ilé tó tóbìnrin yẹn ti ń bọ̀, ilé ọ̀tọ̀ ni, àṣà ọ̀tọ̀ náà ní. In tó jọ̀wọ́ lójú, ẹ̀rín làwọn máa fi rin lé wọn. In tó sì gbà wọ́n lẹ́rìn tó jẹ́rìí lẹ́yìn fi rin lé yín, ó lè jẹ́ tó jọ wọ́n lójú. Ẹ wàá pera yín jókòó ni, ẹ bára yín sọ ni, kì í ṣe kẹ́ wá sọ́ra yín di bọ́ksà. Ìkànnì ìyá gbàgbé yèyé àṣà sọ yìí wípé nídìílé tàwọn tọ́wọ̀n títọ́ ti tó àwọn táwọn ti ń bọ̀, torí pé ó jẹ́ ìdílé ọba, àwọn kì í bomi ìṣọwọ́ fúnkùnrin. Bóbìnrin yìí bá wá sọ fún ẹ bẹ́ẹ̀, ìwọ ni wọ́n máa wá pèjókòó pé ìyàwó mi, olólùfẹ́ mi, tó mọ̀ pé mo nífẹ̀ẹ́, ntẹ́mi nífẹ̀ẹ́ sí ni pé wà á bẹ́ẹ̀dì rúùlù yẹn, torí pé o ti fìdílé yín lè o ti dìdílé tèmi. Nídìílé tèmi o, ó bomi ìṣọwọ́ fáwọn èèyàn. Ìyàwó yẹn náà wà rẹra ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kálàáfíà lè wà.
Ìta ń ṣe yìí kí ilé aláyọ̀ má di kíkan ni. Àwọn tá à ń wí yìí, bẹ́ẹ̀ bá mú lò, mo fọlẹ́dùn àbúra, ilé aláyọ̀ tó ń dùn ní di kíkan láéláé. Ṣé eré tó ta bẹ̀rẹ̀ lénìí, ẹni bá ń wò déédéé nígbàkigbà tá a bá gbé jáde, ẹ rí pé máa rẹ́ kọkàn àbí kejì kan bẹ́ẹ̀.
Ẹ rí nǹkan dìmú bẹ́ẹ̀ o.
Ìkan ni mo gbọ́, èmi ò gbọ́ rí láyé pé àwọn ìdílé kan wà tí wọn kì í bomi ìṣanwọ́ fọkọ. Ọkọ ní ò wá bá ìyàwó sọ̀rọ̀ pé torí ayé Yorùbá ní aráalé ní mọ̀lámòdì, wèrè lára ta ó pè é, kí wọ́n má sọ pé ìyàwó ẹ̀ tó fẹ́ yìí nígbéraga.
wèrè lára Bẹ́ẹ̀ni.
Èèyàn oṣù ònùdí, ẹni mélòó la fẹ́ fìdí hàn?
Àbí o.
Ìyàwó mi ọmọ ọba ni, ẹ kì í bomi fún yàn. Á jẹ́ pé Abdulateef Ọládìméjì ni ó máa bomi ìṣọwọ́ fún ẹ̀ nìyẹn o.
Kì í bomi fọwọ́ fún yàn. Yóò Fádébímpé.
Ìyẹn ní Fádébímpé ní máa bomi ìṣọwọ́ nìyẹn o.
Adébímpé ọmọ ọba.
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, bó bá jẹ́ bẹ́ẹ̀, understandings ni.
Nǹkan ń pè nígbéyàwó ni mutual agreement nígbéyàwó.
Bẹ́ẹ̀.
Mutual understanding náà lẹ́ẹ̀fì lò. Ìyàwó mi, rárá, n tó sọ yẹn mi ò gbà á. Nídìílé tiwa, àfi kó o bomi ìṣọwọ́. Akálàṣe o, o lè má bùfẹ́ mi, èmi understand ẹ̀, ṣùgbọ́n tá a bá ti lálejò, gbé tọmọ ọba tí o kó o lọ bomi ìṣọwọ́ fún wọn. Bí ìyá mi bá dé, ìyá mi lè má understand o, kó o bá má dá lábùkù, lọ bomi ìṣọwọ́ fún wọn. Ìyẹn ní ìtùbí nùbí lájọ sọ. Ìyẹn ní ilé aláyọ̀ òfin ní di kíkan. Kì í ṣe pé bóbìnrin yẹn ṣe wá sọ yẹn, kó wá wá punching bag, kó wá wá glove, kí wọ́n náà wá sọ̀rọ̀ ẹ̀ di, kó sọ̀rọ̀ ẹ̀ di Mike Tyson, kó wá bẹ̀ sí ní kó lẹ́sẹ̀.
Ṣé wá rí?
Ẹ̀yin obìnrin náà, tó bá ti wá dọ̀rọ̀ ẹlẹ́ṣẹ̀, ẹ tètè wá kan ṣe o.
Ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá.
Ẹ má dúró de pé ọmọ mi ni mo dúró tì, ẹrù mi ni mo dúró tì.
Ẹrù ọ̀hún náà ti
Ẹlòmíì ti dúró tọmọtọmọ títí tí tó bá rẹ̀ nù sàárè.
padà fi wọ́n lẹ̀.
Káwọn ọmọ yẹn padà dọmọ ọlọ́mọ. Ẹ̀mí ẹni kó o kọ́ dùnà. Ẹ̀yin ọkọ náà tẹ wá jẹ́ pé any mistake, Àfi lúlù, àfi wíwọ́.
Lílù ni.
Ṣé wọ́n lè gbà kí wọ́n ṣàbúrò ẹ̀ bẹ́ẹ̀?
Ṣó tiẹ̀ lè gbà kí wọ́n lù ìyá òun bẹ́ẹ̀?
Ṣé wọ́n lè gbà kí bàbá ẹ máa lùyà ẹ̀ bẹ́ẹ̀? Kílé aláyọ̀ má di kíkan, òun là ń sọ yìí. Bẹ́ẹ̀ bá tẹ̀lé àwọn advice tá à ń mú wáyìí, ó dá mi lójú pé ilé aláyọ̀ ò ní di kíkan. Ṣé ẹ wá rí n tó túbọ̀ ń fa wàhálà ń gbà míì? Púpọ̀ lọ́wọ́ ọkọ, púpọ̀ lọ́wọ́ àlè ni o. Obìnrin míì wà tó jẹ́ pé tó bá fẹ́ ọkọ, ìgbéraga bó ṣe rí nílé wọn, bóyá ọkọ yẹn bóyá ẹni tó jẹ́ kó ń bẹ lọ́ọ̀ni, Tóun sì jẹ́ pé ọmọ olówó gidi tààrà ni níyàwó, kò ní ready láti forí balẹ̀ fọ́kọ.
Ibi títí ń bọ̀. Bóyá kò ní ṣe ń jì lápò.
Kódà Kùránì sọ pé àrìjà lókọ̀ wà múnà alànìsà, obìnrin, ọkùnrin o, olólórí ọkọ, olólórí fúnyàwó ẹ̀. Wọ́n mọ̀ pé Bíbélì náà sọ bẹ́ẹ̀.
Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín.
fọ́kọ yín.
Ó tún wá sọ ní ìsàlẹ̀, tẹ́ bá wo ìwé Éfésù yẹn pé ẹ̀yin
Ṣeun. Òṣè òun gbé fẹ́sù.
Èwo ni ó ṣe ó? Ó ní ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín.
O ṣeun.
That is, love your wife.
Irú nǹkan yìí, àwọn òwe mímọ́ méjèèjì wọ́n fìdí ẹ̀ múlẹ̀ lórí wípé kóbìnrin kó recognize ọkọ as olórí ilé, kí ọkọ náà dẹ̀ respect ìyàwó, kó recognize ẹ̀ pé ọmọbìnrin kì í ṣẹrú mi o, partner mi ni.
Ni wọ́n sọ.
Obìnrin ìyàwó wa kì í ṣẹrú. Olùrànlọ́wọ́ wa ni, èkejì wa ni, ìhà eegun ọ̀tún wa ni.
Egungun nínú egungun wa.
Egungun láti inú egun wa náà ti yọ. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Fúnra wa. Kò yá sọ di àpò.
Kò wá yẹ ká wá sọ dẹ ó ní ayé lóyún sọ pé má sọ ìyàwó rẹ̀ dàpọ̀ ẹ̀ṣẹ̀, má ba yóò di rárá. Èèyàn wá móbìnrin kó wá sọ di punching bag. Èyí tó yẹ kó yé wa ni wípé the weakest partner, obìnrin ni. Wọn ò lẹ́mìí.
Náà lẹ́mìí.
Obìnrin kò sí bó ṣe lè lóun ya wèrè tó, eegun mẹ́sàn-án lọ́lọ́run fọkùnrin.
Ẹnu lásán la ní.
Méje ni wọ́n lọ fóbìnrin.
Tó bá sì ti wá di bíi pé obìnrin bẹ́ẹ̀ lẹ́nu.
Tó bá ti di kóbìnrin frustrate yẹ, ń tó ń pè lọ́mọkùnrin, ó ní your ability to manage your anger. Èyí tí wọ́n ń pè lọ́kùnrin, ó ní kọ́mọkùnrin kó ní ìgbàmọ́ra, ìtẹ̀mọ́ra látọwọ́ ìyàwó ẹ̀ náà ń pè lọ́mọkùnrin. Obìnrin mi lè frustrate, ó lè frustrate life yàn lóòótọ́. Kí ni kí ló ń sọ, ta ní ẹ̀ gan?
Ṣe báwọn ọkùnrin ẹgbẹ́
Àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ṣe bọ́ ṣe ń ṣe nìyẹn. Yes, obìnrin lè sọ, ṣùgbọ́n bọ̀dá mi, èyí tó dáa jù ó ní kó rọra mẹ́wù ẹ̀ kó jáde ní. Àwo eré kan gbà kan, wọ́n ń pè ní Ìgbàládògí. Kí ni ìyàwó rí ṣe fún ìyàwó ẹ̀ nígbà tí ìyàwó yẹn ya wèrè gbájági? Tọkùnrin yẹn bá lọ lé báyìí, ẹ̀rù máa máa bà. Obìnrin míì ti frustrate ọkùnrin nílé débẹ̀ lóòótọ́, débi pé tọkọ bá ń lọ lé báyìí, ìbẹ̀rù bojó máa bá ọkọ, pàápàá jùlọ ọkọ tó jọ̀gá níbi iṣẹ́, tóbìnrin wá jẹ́ secretary ẹ̀. Kò fẹ́ obìnrin yìí, kò bá ní nǹkan kan pọ̀, ṣùgbọ́n obìnrin ìyàwó ilé ẹ̀ máa ya wèrè tí ni tó máa tó ti ń fẹ́ o, ó falẹ̀ o, ó ti lálẹ́ o.
Ó ti ń fẹ́ o, fẹ́ secretary o. Wọ́n jọ gbéra wọn lọ bí kinní kan o.
Ewo tí ẹ̀ ní kọ́kọ́ dé kíyàwó máa la tún fóònù.
Ìyẹn tiẹ̀ wá.
Obìnrin ń ṣe rẹ̀, ó ń para ẹ̀ ní.
Ó gbayé kan láyé tá a wà yìí.
Gbogbo orú àwọn nǹkan yìí, tó bá ti wá rí pé èèyàn bẹ́ẹ̀ níyàwó ẹ̀, ìwọ ni wọ́n máa wá fọgbọ́n orí ṣe o. Bíbélì ní olùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà torí pé ó fi ọgbọ́n ṣe é.
Ó ní ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà.
Torí pé ó fi ọgbọ́n ṣe. Ìwọ tí wọ́n wá mọ̀ kò rí bẹ́ẹ̀, wá ṣe sùúrù fún ìyàwó yẹn. Wo ohun tí ìyàwó ní ṣe fún wọn fún igbá ládògì, ó lè ṣe bẹ́ẹ̀.
Ó lágbára.
Ó mẹ́wù ẹ̀, ó dẹ̀ jáde lé. In the next 2 weeks, 3 weeks, kò wọlé. Ẹ wá mọ tó ṣe. Hòtẹ́ẹ̀lì tó lọ lọ́ọ̀jì sí nígbà tí ìyàwó wà tí ò rí, àwọn ẹbí ìyàwó, àwọn ẹbí ọkọ ní ìwọ ní kó bá wa wá ọmọ wa o.
Wa o, bẹ́ẹ̀.
Nígbò wá ní pọ́nrọ̀ tí dàrú ẹ̀ ló bá ń sunkún kiri. Ó wá pe ìyàwó, ó pe ọkọ. Ọkọ bá sọ fún kan náà, receptionist hotel tó lọ́ọ̀jì sí, wá dá fóònù lóhùn, kó máa sọ̀rọ̀ bíi pé wọ́n ní girlfriend mi. Ìyẹn náà ṣe ẹ lo ẹ̀hẹ́, kí ló dé, kí ló dé, kí ló dé pé man friend mi, kí ló dé láíláí ẹ̀yin ẹ má pe fóònù mọ́, orí ìyàwó ti dàrú. Ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀.
Ẹjọ́ torí ọlọ́ ẹ ṣáàjò máa bọ̀.
Nígbà ọkọ máa jàjà délé báyìí, ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì ni.
Kí ni ṣe bẹ́ẹ̀ mọ́ o bá lè
Níyàwó tó jẹ́ pé ó frustrate ọkọ nulẹ̀ ni. Ẹni tí wọ́n ń pè lọ́kùnrin nìyẹn. Kò fọwọ́ kan ìyàwó ẹ̀ throughout tó fi parí play.
Bàbá Gbàgede, àwọn Àwọn career woman náà tún lọ, wọ́n ní bá sọ̀rọ̀.
Ẹ̀kọ́ ni wọ́n ń kọ́ wa.
Àwọn kan wà, career woman ni wọ́n. Ọkọ ni ó fàbọ́, ọkọ ni ó fọṣọ, ọkọ ni ó wẹ̀ fọmọ. Lóru lóru nìyàwó á máa wọlé. Èmi ò pé á má ṣiṣẹ́ o, èmi náà ń ṣiṣẹ́, iṣẹ́ kan mo gbé dání, èmi náà ń ṣiṣẹ́, ṣùgbọ́n àyè kan wà téèyàn gbọ́dọ̀ yọ sílẹ̀ nípa à ń tọ́jú ọmọ, à ń tọ́jú ilé. Nítorí pé mo gbé career mi rù sórí, ó lè di ohun téèyàn ń sọ ọkọ nù sí. Ìyẹn tiẹ̀ máa ń ó wọ́pọ̀.
Pàápàá jùlọ tó bá tẹ̀ wá jẹ́ni tó lọ́mọ ọ̀dọ̀ obìnrin.
Tó lọ́mọ, kódà.
Ọmọ ọ̀dọ̀ ni ó ṣe oúnjẹ àárọ̀, ni ó ṣe tọ̀sán, ni ó ṣe talẹ́.
òun ni ó Ọmọ ọ̀dọ̀ ni ó lọ tẹ́ yàrá bàbá.
Nígbà bá dẹ̀ yà, bàbá yà wò pé
ọmọ ọ̀dọ̀ yìí náà ee bá di Ojú la fún wọn ní kíní ti bí ó yàtọ̀.
eléyìí náà má dẹ̀. Ní bàbá yà wò pé ò gbọ́.
Bàbá wọ́ ọmọ ọ̀dọ̀ mọ́ra.
Ẹ̀yin obìnrin náà, ẹ jẹ́ ká ṣèjì. Àwa ọkùnrin, ẹ jẹ́ á ṣe sùúrù fòbìnrin. Mo fọlọ́run búra, kì í ṣe ọkùnrin rẹ o ló máa ń na obìnrin. Kò sí bóbìnrin ṣe lè jẹ́. Ẹ stop láti máa na obìnrin. Domestic violence ní tó ń bá ní lórúkọ jẹ́ ni o. Ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀. Ṣé ẹ rí ìta ṣe lénìí, a kàn fi ṣe Ìfáàrà ni.
Ìfáàrà ni. Ìfáàrà lásán ni.
A kàn identify general problem ni. Ìta fẹ́ ṣe ni pé a máa máa yọ taṣaran fáṣaran létà, a máa yọ taṣaran fáṣaran.
Kán lè sí
A máa mú topic kọ̀ọ̀kan la máa treat. Àkọ́kọ́, a bẹ̀rẹ̀ látòrí ìyàwó, ọkọ tó níyàwó méjì lé, báwo ló ṣe fẹ́ ṣe sí? Ọkọ tó níyàwó kan, báwo ni kò ṣe ṣe sí? Ìwọ ìyá ìyàwó, báwo ni ilé ọmọ ẹ? Ìwọ ìyá ọkọ, báwo ni ilé ọmọ ẹ? A máa mú ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Ipa wo tiẹ̀ làwọn ìyá ọkọ, ìyá ìyàwó gan kó?
Obìnrin tó bọ́mọ nílé tí ọkọ ẹ̀ ti marry tẹ́lẹ̀, bóyá ìyàwó yẹn kó dẹ̀ fọmọ́lẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe sí wọn? Obìnrin tó fẹ́ ọkọ, báwo ló máa ṣe sáwọn ẹbí ọkọ? Ọkùnrin tó tí wọ́n tó lọ fẹ́ èèyàn wá láti ilé, báwo ló ṣe ń ṣe sí ìdílé ìyàwó tó ti fẹ́ wọn níyàwó? Gbogbo nǹkan ìlà máa yànnàná nínú ètò Kílẹ̀ Aláyọ̀ Má Di Kíkan. Ṣe rí ìta ìṣẹ̀lẹ̀ ní General la kó pọ̀, àwa fi ń ṣèfáàrà.
Ìfáàrà.
Àwa kàn sì ń sọ introduction la fi ṣe, ṣùgbọ́n ní ẹ̀kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan la máa mú A máa kọ́kọ́ identify problems, a máa wá mú solution wá.
wá fún yín.
Kí ló fà á? Kí ló lè fa ilé yìí? A kọ́kọ́ identify ẹ̀. Kí wá ní solution sí? A mú wá lórí ètò Kílé Aláyọ̀ kó má di kíkan. Ṣe rí tèmi, ìfáàrà lásán ni. Finally, finally, à ń padà bọ̀.
Ìgbéyàwó ojú mi ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ya ibùnà tí ìwọ ọmọ mi àlójọ ọwọ́ ẹ. Ya ibùnà tí ìwọ ọmọ mi àlójọ ọwọ́ ẹ. Má béèrè lọ́wọ́ pọ̀ wọn pé ta ló fẹ́ràn jù o nínú ìwọ pẹ̀lú màmá tóbi. Ya ibùnà tí tẹ́tí kò gbọ́ mi sẹ́, má béèrè lọ́wọ́ kọ ẹ pé ta ló fẹ́ràn jù o nínú ìwọ pẹ̀lú màmá tóbi. Ní ìtẹ́lọ́.
Lọ́rùn pẹ̀lú gbogbo tọkọ bá fún ẹ. Tóbìnrin bá ń tẹríba, á rí tọwọ́ ọkọ gbà ó. Ó gbọ́dọ̀ jáde nílé láì gbàṣẹ́ lọ́wọ́ ọkọ. Bọ́lọ́n bá kẹjọ kọ̀ ẹ lọ, má ṣe yànga sọkọ. Jẹ́ kẹ́ bí ọkọ ó mọ̀ pé ilé rere ló ti wá. Má fojú mi gbolẹ̀ o, ọmọ tiẹ̀ náà agbọ́ tiẹ̀. Toró ojú mi ò tẹ́yìn mọ́, ojú mi ò tẹ́yìn mọ́, ojú mi ò tẹ́yìn mọ́, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó.
Wàláì, ìkìlọ̀ tó ga ó ní ayé lóyún sọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lóòótọ́ ló fà á. A kàn ń rí pọ́kùnrin na obìnrin ni o. Tẹ́ ẹ bá wo kúlẹ̀kúlẹ̀, obìnrin ó lè wà, ó lè jẹ́ obìnrin ló jẹ̀bi, ṣùgbọ́n kò dáa tó fọ́mọkùnrin lábẹ́ bó ṣe wù kó ṣe rí kókùnrin máa na obìnrin. Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́.
Àní nínú ayé ọ̀làjú yìí, Ihun tí ó tún máa ń mú ìjà wàhálà wá láàrin ọkọ àti ìyàwó, ìjẹ́ mọ́ òfin pín lọ́gbọgba ni.
Ọlọ́run kọ́.
Àwọn tí wọ́n ń béèrè fún gender equality, pé ẹ̀tọ́ tó o ní gẹ́gẹ́ bí ọkọ lèmi náà ní, Gẹ́gẹ́ lèmi náà ní bí ìyàwó.
gẹ́gẹ́ bí ìyàwó.
Lóòótọ́, lábẹ́ òfin, òfin tí ọmọbìnrin ẹ̀tọ́ tí ọmọbìnrin ní, òun náà ni ọmọkùnrin ní. Òfin nìyẹn o, òfin torílẹ̀-èdè nu o. Nínú ìgbéyàwó, nínú ìwé mímọ́ méjèèjì, ẹ̀tọ́ kankan ò sí wípé ẹ̀tọ́ pín lọ́gbọgba. Èmi ò rí ibi tí Bíbélì ti kọ́ o.
Kò sínú Quran náà. Àní Quran sọ pọ́kùnrin òun ló lórí aya.
Bẹ́ẹ̀ ni.
Kódà ọkùnrin ló gbọ́dọ̀ raṣọ, ọkùnrin ló gbọ́dọ̀ wá oúnjẹ fóbìnrin, ọkùnrin ló gbọ́dọ̀ ṣe ibi tíyàwó máa máa sùn, tó máa máa forí pamọ́ sí, tó ń pè nílé.
yóò fowó ọbẹ̀
Ọkùnrin ló gbọ́dọ̀ máa fi owó tán máa fi tọ́jú ọmọ ẹ̀ sílẹ̀.
Sílẹ̀.
Lọ́lọ́run ṣe sọ pé ọkùnrin o, òun ló lórí inú ilé.
Ṣùgbọ́n àwọn kan wá ń béèrè pé lọ́gbọgba.
Obìnrin ò gbọ́dọ̀ máa wá lọ steering mọ́kọ lọ́wọ́, kóun náà fẹ́ di ọ̀gá.
Bẹ́ẹ̀ ni pé
Tí dráìfà méjì bá wà nílé, irú ilé bẹ́ẹ̀ máa dànù.
Tí n bá ọkọ̀ máa dànù. Bẹ́ẹ̀ ni.
Irú ọkọ̀ bẹ́ẹ̀ máa
Bàbá gbàgede, tí n bá ti ń tẹ̀bà, kó o máa gé lá o. Tí n bá ti ń gbálẹ̀, ṣáàmù mọ́ọ̀pù dání, kó o máa lulẹ̀.
Yorùbá ní Ọkọ dábẹ̀ yàn kọ.
Ọlọ́run Àní ṣàgbákò ayé.
Ọkọ gbé gbàgbàgbọ̀n. Àmín o.
Àní mórí bú sẹ́nu.
Ẹ gbọ́, ìfáàrà lásán òní tẹ́ ẹ wò yìí. Èyí tá a máa sọ, á sì ṣàlàyé ẹ̀ lọ́rẹ̀ẹ́ kìnìún. We are going deeply, deeply and deeper than this, ju eléyìí lọ. Kéékèèké akàn mọ́mọ́ fẹ́ eléyìí ṣe introduction ni. Ní agbára Ọlọ́run, ní ọjọ́ Jímọ̀ lóyin, ẹ máa retí program yìí. Á sọ title topic tá a treat gangan gan fún yín láti ọ̀sẹ̀ látijọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí lọ lágbára Ọlọ́run. Ètò tẹ́ ń wò yìí, òun náà là ń pè ní Kílé Aláyọ̀ Ó Má Di Kíkan. A gbé kalẹ̀ nítorí gbogbo àwọn oríṣiríṣiríṣiríṣi tá à ń gbọ́ nínú ìdílé aláyọ̀. Kí ló ṣẹlẹ̀ tí ìdílé aláyọ̀ ń di kíkan? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ládùúgbò owó tá a ná sí marriage, pápápá ẹ kàn gbọ́ pé ìyàwó kó dé, ó ti dàrú, ìyàwó á wá di single mother, ọkọ náà di married but Bàbá méjì, bàbá mẹ́ta But still searching.
But single. Marry but still searching.
Kí ló fà á? Kí ló dé? Kí la lè ṣe? Báwo la ṣe lè manage inú ilé aláyọ̀ tí ilé aláyọ̀ náà fi ní di kíkan? Kí làwọn ìyá wa àtàwọn bàbá wa tán ti pẹ́ tí wọ́n ń kú sílé ara wọn, ìyàwó di arúgbó kùjẹ̀kùjẹ̀, ọkọ darúgbó kùjẹ̀kùjẹ̀, ẹ sì máa rí tí wọ́n sì máa
Kùjẹ̀kùjẹ̀. Ìyá 80. Ìyá 80 ó ń celebrate wedding anniversary 50 years.
50 years.
Ọ̀nà owó náà gbé bàbá wo ni wọ́n ti ṣe?
Àwa ti sìn Àwa ti sìn àlè celebrate 5 years. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe, pẹ̀lú gbogbo owó tí wọ́n ná?
5 years Ẹlòmíì ò celebrate one day.
Òun náà là ń gbéyẹ̀wò ní inú ètò Kílé Aláyọ̀ Má Di Kíkan. Lágbára Ọlọ́run Ọba, tó bá di ìjọ Jímọ̀ tó ń bọ̀ yìí, ẹ tún pàdé Bàbá Gbàgede Ìmọ̀ àti Yèyé Gbàgede Àṣà. Àjọ máa wá fi gbàgede sí, àjọ wá pàdé ní gbàgede láti máa sọ Sí gbàgede láti jọ máa sọ nípa Kílé Aláyọ̀ kó má di kíkan láyọ̀.
Àjọ mẹ́tò wá sí gbàgede.
Ilé aláyọ̀, ilé aláyọ̀, ilé aláyọ̀ má di kíkan.
Yes.
Ilé aláyọ̀, ilé aláyọ̀, ilé aláyọ̀ má di kíkan.
Ọgbọ́n la fi ń tolé, ìmọ̀ la fi ń gbéyàwó. Ìfarabalẹ̀ pẹ̀lú tẹríba ní fáyà tó mọ̀ yáyì.
Bá a máa gbé pẹ́ nínú ìrẹ́pọ̀, ó ń bẹ lọ́wọ́ wa. Ìbá máa dùn gan bí tọkọ táyà bá mójúṣe wọn. Mo ṣe wípé ká wá wètò tó máa kọ́ wa bá a ṣe máa tó lé wa. Ìtọ́nisọ́nà àtọ̀rọ̀ àmọ̀ràn tó máa tún lé wa ṣe o.
Ilé aláyọ̀, ilé aláyọ̀, ilé aláyọ̀ máa di kíkan.
Yes.
Ilé aláyọ̀, ilé aláyọ̀,